The Lord.
Hallelujah.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pátápátá láàárọ̀ yìí.
I greet all you children of God.
Lọ́sàn-án, alẹ́, níbikíbi yòówù kí ẹ wà.
If you are in the morning, afternoon, or night.
Mo kí yín lórúkọ Jésù pé yóò dára fún yín.
Thank you that it shall be well with you.
Èmi ọmọ yín, wòlíì àti ajíhìnrere Esther Jésù tó yàyà pópọ̀ ọlá náà ni mò ń kí yín.
And your daughter, Prophetess Esther Jesu Toyin.
Mo sì gbàládùra pé lórúkọ Jésù wípé ọmọ aráyé ò ní di òkúta sẹ́rù yín o.
I put as a prayer that God will become a stone into your world.
Ẹ gbọ́ òun Olúwa.
Oh, hear the voice of the Lord.
Gbólóhùn méje la rán mi sí yín.
It's only seven words said.
Ọlọ́run tó rántí Mẹfibóṣẹ́tì nígbà tí ogun gbé ṣubú.
The Lord I remember Oh, when the battle Hear the voice of the Lord.
Ẹ gbọ́ ohùn Olúwa. Níbi tí ogun gbé yín ṣubú sí, Ọlọ́run rántí yín.
Where the battle has fallen you. Oh, the Lord shall remember Where the world has forgotten The Lord remember Where the world has forgotten
Níbi táyé gbàgbé yín sí, Ọlọ́run rántí yín. Níbi táyé gbàgbé ọmọ yín sí, Ọlọ́run rántí ọmọ yín. Níbi tí ayé gbàgbé ọkọ yín sí,
Where the world has forgotten your children.
Ọlọ́run rántí ọkọ yín.
The Lord remembers your Oh, hear the voice of the Lord.
Ẹ gbọ́ ohùn Olúwa. Gbogbo májẹ̀mú burúkú tí ayé bá yín dá tọmọtọmọ, mo bàjẹ́ lónìí lórúkọ Jésù.
Every bad covenant
Ìwọ tó ń wò mí yẹn, gbọ́ ohùn Olúwa. Ẹni ta ọ́ lọ́fà torí ògo àbáwáyé, á fi ẹ̀mí ẹ̀ ṣètùtù lónìí. Gbọ́ ohùn Olúwa. Ogun tó gbàdúrà lé lórí tí ò ṣẹ́ láàárọ̀ yìí, ogun yẹn ṣẹ́.
Battle that you've been praying Oh, that battle is
Kí ló yẹ kó o ti ní tí wọ́n jẹ́ o ní?
What have you meant to have that?
Agbára Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ọ.
Power of the Lord gives What have the world taken
Kí láyé gbà lọ́wọ́ rẹ̀? Ọlọ́run dá padà fún ọ lónìí.
Return it to you.
Bí Ọlọ́run bá dá ìkólọ àwọn ọmọ Ísírẹ́lì padà, á dá tiẹ̀ padà lónìí.
The Lord return the taking away of Return your own.
Ohun gbogbo tí ayé gbà lọ́wọ́ rẹ̀, ohun gbogbo tí ẹbí gbà lọ́wọ́ rẹ̀, ohun tí ọkọ tàbí aya gbà lọ́wọ́ rẹ̀ tó mú káyé rẹ̀ wà lójú kan, ní orúkọ Jésù, á dá padà fún ọ lónìí.
Oh, everything the world Everything that the world Return it to you.
Ìwọ màmá tó ń wò mí yìí, ìbànújẹ́ lórí ọmọ rẹ dópin.
You the mother watching Sadness over your children.
Ìbànújẹ́ lórí ọkọ rẹ dópin.
Sadness over your Sadness over your work.
Ìbànújẹ́ lórí iṣẹ́ rẹ dópin. Ìbànújẹ́ lórí ìgbéyàwó rẹ dópin.
Sadness over your husband.
Ta lẹni náà tó ń fi ọ̀rọ̀ rẹ sùn kiri?
Who is that person you Who is that person
Ta ló ń fi ọ̀rọ̀ ọmọ rẹ sùn kiri? Bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ ti ń bẹ, ó yẹ kó fi ara rẹ̀ rúbọ lónìí.
The person that Oh, you should use himself Oh, hear me.
Gbá mi lónìí o. Ìwọ wọ́n tó máa share fídíò yìí àti wọ́n tó ń share rẹ̀ lọ́wọ́lọ́wọ́, lábẹ́ àkóso bó ti wù kó rí, títí ọdún yìí yóò fi parí, ayé ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sínú ilé rẹ̀.
These children are going to
Ìwọ̀nba àti ìṣẹ́jú tó lò láyé, ojú rẹ ò ní ríbi lórí ọmọ, kò ní ríbi lórí ọkọ, kò ní ríbi lórí iṣẹ́ rẹ.
Oh, the many minutes
Bí gbogbo ayé bá kígbe ó nira, ó nira, ìwọ tó ń wò mí yìí, kò ní ní ọ lára.
If the world is shouting is too much, it's too much, Oh, you watching me? It won't be in pain for you.
Kò ní ní ọ lára.
It won't be in pain.
Kò ní ní ọmọ rẹ lára.
Your children won't be in pain.
Gbọ́ ohùn Olúwa.
Hear the voice of the Lord.
Alágbára tó sọ pé òun ò ní jẹ́ kó o dìde nítorí ọ̀rọ̀ rẹ lónìí, Ọlọ́run lè kúrò lórí èèpẹ̀.
Powerful one that said that is not going to allow you to Oh, because of your word The Lord sends it away from Oh, hear the voice of the Lord.
Gbọ́ ohùn Olúwa. Ìwọ ọmọ tó bá fi fídíò yìí ránṣẹ́, ohun rere tí ayé náà ò lè ṣe mọ́, ní orúkọ Jésù ti Násárẹ́tì, ó yá, lọ ṣàṣeyọrí wọn.
You that are going to share Good thing that the world say In the name God prosper.
Ohun tí ẹbí náà ò lè ṣe mọ́, ó yá, lọ ṣàṣeyọrí wọn. Ohun táyé sọ pé ò lè ṣe mọ́ nídìí iṣẹ́ rẹ, nínú ìgbéyàwó rẹ, ó yá, lọ ṣàṣeyọrí ẹ̀.
Oh, what the world say you can't do again. At your work,
Bí Olúwa ti bẹ àti bí ẹ̀mí ẹ̀ ti bẹ, ó ní sọ Ọlọ́run nù.
You won't lose God.
Ọlọ́run ò ní dágbére fún ọ, wàá sì ṣe rere.
And you shall prosper.
Gbọ́ mi.
Hear me.
Èyí tó kù nínú ayé rẹ, ayérayé máa dá sí ọ̀rọ̀ rẹ, ó sì ní sọkún mọ́.
The one remaining in your life, the Lord will visit you. And you won't cry again.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo kí yín lẹ́ẹ̀kan sí.
Grace you once again.
Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, wòlíì àti ajínrere Esther Jésù tó Ìpópó Ọlá ni mo sọ wípé yóò dára fún yín.
Shall be well with you.
Má gbàgbé, láìsí Jésù kò sí àṣeyọrí.
Don't forget, without God, there's no prosperity.
Jésù nìkan ló ń gbani.
Jesus is the only one that saves you.
Fi ayé rẹ fún Jésù.
Give your life to Christ.
Tẹ̀lé Kristi nìkan.
Follow only Christ.
Ó dá mi lójú wípé wàá lẹ́rìí ayọ̀.
Is a must that that you will have good Oh, carry your cross to Jesus.
Bí àgbélébù rẹ tọ̀ Jésù. Bó bá bá wòlíì sọ, wọn lọ́nà àbáyọ.
If you talk to the prophet, they don't have the way out.
Pásítọ̀ ò lọ́nà àbáyọ.
Pastor doesn't have the way out.
Àfáà ò lọ́nà àbáyọ.
Oh, the prophet doesn't have the way out, but only the Lord have the way Oh, carry your cross to God.
Ṣùgbọ́n Ọlọ́run nìkan ló ní ọ̀nà àbáyọ. Gbé àgbélébù rẹ tẹ̀lé Jésù. Ó dá mi lójú wípé ọ̀nà àbáyọ yóò wà fún ọ.
In Jesus' name, there shall be a way for you.
Yóò dára fún ọ. Má gbàgbé láti darapọ̀ mọ́ mi lórí Facebook o.
Don't forget to help on Christ Victory Church That's what we use on Facebook.
Christ Victory Church ní à ń lò lórí Facebook. Lórí Instagram, christvictory.èmikọ́nikúkan.
On Instagram, Christ Victory Church Emikoni Kuko.
Lórí YouTube, Christ Victory Church dot orí òkè mi kọ́ni kúkan.
On YouTube, Christ Victory Church dot Orí òkè mi kọ́ni.
Darapọ̀ mọ́ mi níbẹ̀.
Oh, join me there.
Gbogbo ìgbà tó o bá ti ní orí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ wa live, O lè tẹ̀lé wa. O lè lo nọ́mbà yìí láti bá wa sọ̀rọ̀. Tó o bá wà ní Nàìjíríà, 09060076823. Tó o bá wà ní abroad, +234 9036008273. Gbọ́ mi, gbogbo ènìyàn pátápátá, tó o bá fẹ́ máa tẹ̀lé wa lórí òkè fún program wa lóṣooṣù, ọ̀sẹ̀ kejì nínú oṣù la máa ń ṣe program lórí òkè.
If you want to follow for our program monthly, second week of the
Èyí tó lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó lè darapọ̀ mọ́ wa ní Monday títí di Friday láti gbàdúrà fún ọ̀nà àbáyọ. Tí oṣù yìí la pè àkọlé rẹ̀ ní divine settlement. Ó lè darapọ̀ mọ́ wa. Bó o sì ti ń bọ̀, ìṣẹ́gun rẹ̀ ni. Ọ̀fẹ́ nígbàlà o. Gbàgbọ́ kó o sì máa bọ̀, ìṣẹ́gun rẹ̀ dájú. Ó lè darapọ̀ mọ́ wa lọ́jọ́ ìsinmi pẹ̀lú lórí òkè yẹn. Ó sì lè darapọ̀ mọ́ wa pẹ̀lú nílé ìjọsìn wa ní Mushin, nọ́mbà 34 Igbóòwú Street, off Adéọ̀yọ́. Níbẹ̀ la ṣì wà ní Mushin. Tó o bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí òkè, tàbí o fẹ́ rí mi lórí òkè, o fẹ́ bá mi sọ̀rọ̀, o lè pàdé mi. Tó o bá ń bọ̀ láti Èkó, bíríìjì méje ló kà kó o tó yà sí ọwọ́ àlàáfíà rẹ.
Before you turn to your left,
Tó o bá ti bọ̀ láti Èkó, tó o bá ti dórí bíríìjì keje, yà ní ọwọ́ àlàáfíà.
if you are coming from Lagos,
Ṣùgbọ́n láti ìsàlẹ̀ kó tó gòkè, ọwọ́ ọ̀tún ló yà sí. Ṣùgbọ́n nítorí ọ̀nà tí wọ́n ń ṣe lọ́wọ́, wọ́n block ọ̀nà yẹn. Ṣùgbọ́n tó bá ti bọ̀ láti Èkó, orí bíríìjì keje ló ti gòkè, máa bọ̀ tààrà sísàlẹ̀. Òun ló dojúkọ Four Square Gate àtijọ́.
The first square gate at the back, their old gate, that's where the mountain That's where the mountain
Ibẹ̀ lórí òkè yìí wà. Àpéjọ gbọ̀ngàn oríta ibẹ̀ ní Alápákó bus stop.
We call that place Alapako.
O lè rí mi bẹ̀ ní ọjọ́ Wednesday.
Can see me there
Tó bá wá jẹ́ pé pàjáwìrì, dandan o gbọ́dọ̀ rí mi. Mo wà lórí òkè ní Monday to Friday. Kò sí àyè láti rí ẹnikẹ́ni ní Saturday tàbí Sunday.
There's no way for anyone to
Bó o sì ti bọ̀, kíní kan ní kó o mú dání: ìgbàgbọ́ rẹ.
But it's only one thing I want. Your faith.
Mo sì gbàgbọ́ wípé o ó ṣẹ́gun.
I believe that you shall prosper.
Gbọ́ ìwọ wá, tó bá ṣe ẹ̀ program yìí, ayé ò ní yí ọ lórí, wọn ò sì ní ba tiẹ̀ jẹ́.
Every hand I share this world will turn
Má gbàgbé láti darapọ̀ mọ́ mi láàárọ̀ yìí fún àdúrà aago 9, wákàtí àdúrà lórí òkè. Mo sì gbàgbọ́ pé ó rí ìyanu. God bless you. Love you all. Stay blessed.